Record ẹ̀dẹ̀ send ẹ̀. Tó ti yé, mo ní ẹ̀rẹ́ ilé ìmáàmù lọ́wọ́, ilé yín ló kúrò lórí àga ìmáàmù. Bàbá. Gbogbo tí mo sọ ẹ̀ record ẹ̀dẹ̀ send ẹ̀. Tó ti yé, mo ní ẹ̀rẹ́ ilé ìmáàmù lọ́wọ́, ilé yín ló kúrò lórí àga ìmáàmù. Bàbá yín ló kúrò lórí àga ìmáàmù. Ìmáàmù dẹ́sí sì ń pe ìmáàmù ló ń pe ìmáàmù àná ló lè ń pè wá tá a ṣèjọba àná ló lè gbogbo ń táwa sì ṣe ní fi lu jìbìtì lónìí. Kí ni tó ṣe? Mọ́sálásí gbogbo wọn sọ pé òun ló tún mọ́sálásí ṣe, àwọn àjọba àná la ṣe. Mo ní kí wá ní defender tẹ́lẹ̀ ń defend ìmáàmù. Ẹ rí bàbá yín defend, ẹ rí lé defend, àbúrò yín bẹ́nu àwọn tá a jọ ṣèjọba ẹ̀rí wọn defend. Èmi lè defend wọn torí pé bí n bá defend wọn, gbogbo tí ń sọ yẹn a jẹ́ pé tòótọ́ ni àjọṣe ni. Tó ń gbà mọ̀ pé àjọ sí àlù jìbìtì, èmi lè defend wọn anyhow. Ẹni tí ń bá ń kírun dáadáa ní mosque dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí pa ṣe bánà bá ti fẹ́ renovate mosque yẹn. So ìmáàmù ẹ̀ tí ì dènà nígbà tí a bẹ̀rẹ̀ rúfù àti tún mọ́sálásí yẹn ṣe, ìmáàmù ẹ̀ tí ì dènà a ti bẹ̀rẹ̀ létọ̀ tí wọ́n ti ń ṣe létọ̀ yẹn lọ, ìmáàmù ẹ̀ tí ì dè. Nígbà tí wọ́n parí létọ̀ yẹn, wọ́n ṣe rúfù ọ̀dọ̀ ọkùnrin, wọ́n ṣe rúfù ọ̀dọ̀ obìnrin, ẹnìkan ṣoṣo ló dẹ̀ ṣe, kò gbó lọ́dọ̀ ẹnìkankan àjọṣọ àrà. Alájà Bùfàtà Ọmọtáyọ̀ Buhari lọ́kọ́ ṣe táìsì inú ẹ̀. Èyí tá a fọ́kọ́ tó ipá àwọn ọmọ àbásọ̀ wá ṣe, ẹnìkan ṣoṣo ni wọ́n ṣe, wọn ò gbó lọ́dọ̀ ẹnìkankan. Aláàjì Fàtà Ọmọtáyọ̀ Buhari náà ló sì kún lẹ́ẹ̀mejì ló kún, kò gbó lọ́dọ̀ ẹnìkankan. Òkè àkáǹtì tí ìmáàmù forúkọ mọ́ọ̀sì sí, owó gbowó tó gbà mẹ́kì ló fi ṣe lára mọ́ọ̀sì. Gbogbo owó tí wọ́n donate fún wa, kí ló fi ṣe lára mọ́ọ̀sì yẹn? Ẹ wá ń gbà wá ìjọba àná ló lè kí wàá lẹ fẹ́ pe òun ó ń jìbìtì. Gbogbo wa ká lọ fálù pẹpẹ tó wà nínú mọ́ọ̀sì yẹn. Ó sọ pé ₦11 million ló fi ṣe pẹpẹ yẹn. ₦11 million ló fi ṣe pẹpẹ yẹn. Ẹ lọ fálù ẹ̀.